Ipa wo lẹ rò wípé ọ̀nà tí Fẹlá ń gbà kọ orin tiẹ̀, ipa wo lẹ rò pé ó ti nípa nínú ayé yín?
Ẹ bí ó wà yìí, nígbà tí kéré torí mi lè sọ pé mi bá Fẹlá láyé, nígbà tí kéré máa ń gbórin bàbá Fẹlá.
Ẹ sọ dáadáa, wọn ò tí bí yín gbà yẹn.
Wọn ti bí mi, wọn ti bí mi, ká máa lọ fà.
Láì tiẹ̀ jẹ́ olórin, as a Nigerian generally, gbogbo èèyàn lè jẹ́rìí sí, torí message tí orin Fẹlá ń pass, ó jẹ́ nǹkan tí gbogbo wa lè connect to.
Kí n má parọ́ o, mi ò tí kọ́ ẹ̀kọ́ kankan, but little tí mo lè kọ́ ni pé, like, ọmọ pé ìkan tí Fẹlá ń kọ ńgbà yẹn, like orin tó ń kọ is for like pé kọ́ máa sọ, as in kọ́ máa jà fún ẹ̀tọ́ Nàìjíríà and stuff like that. So mi ò lè ṣe bẹ́ẹ̀, but màá kọ́ sọ nǹkan tí mo lè sọ, you get.
Ah, ó fún mi ní inspiration gan o, ó fún mi ní ipa seriously, like bó ṣe jẹ́ ìjìnlẹ̀. Ó mọ̀ pé ó máa ń kọrin pẹ̀lú Yorùbá, so orin yẹn tó máa ń kọ yẹn, ó máa ń fún mi ní inspiration, ó máa ń jẹ́ kí inú mi dùn gan láti fi ẹ̀yà orin yẹn sínú orin tèmi náà ń kọ, so mo like ẹ̀ gan.
So grandpa mi máa ń play àwọn orin Fẹlá fún mi, so àti gbé máa fall in love pẹ̀lú ẹ̀. Mi ní pé àwọn ọ̀rọ̀ tí Fẹlá máa ń sọ, òótọ́ kọ́ tó ti sọ láti gbà tó ti bí mi gan, wọ́n yìí tún ṣẹlẹ̀ sí i. So bàbá lè mọ̀ pé bàbá ẹ̀ wọ́n rí nǹkan táwa gan-an táàrí táàrí. So Fẹlá, orúkọ àbàmì ẹ̀dá ẹ̀, ó ní meaning, ó nítumọ̀ àṣẹ, ó nítumọ̀. Ó gbọ́ tó ti sọ́ngbà yìí tún ṣẹlẹ̀ 2024.
Ah, ó ní impact gidi nínú Afrobeat music. Òun ló jẹ́ kí Afrobeat stand on his own ground on a normal ṣe yẹn yín. Without Fela, Afrobeat music no go dey.